Bó bá ṣe jẹ́.
Portable lu ọlọ́pàá, ó tún ya aṣọ rẹ̀, èyí ni bó ṣe dèrò ọgbà ẹ̀wọ̀n. Ní báyìí, àwọn ọlọ́pàá ti fojú ọmọkùnrin olórin nni Habeeb Okikiola, tí gbogbo èèyàn mọ̀ sí Portable, bá ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Ọ̀tà ní ìpínlẹ̀ Ogun lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kínní ọdún 2026 fún ẹ̀sùn ìwà ọ̀daràn mẹ́sàn-án. Lára àwọn ẹ̀sùn náà tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, Olùṣèyí Babáṣèyí, jẹ́rìí sí ní ìkọlù pẹ̀lú ohun ìjà, olè jíjà, ṣíṣe èèyàn léṣe àti kíkọ̀ kí àwọn ọlọ́pàá fọwọ́ òfin mú òun. Lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 11 oṣù yìí ní Portable dèrò àgọ́ ọlọ́pàá lórí ẹ̀sùn kan tí ìyá ọmọ rẹ̀ Àṣàbí Simple fi kàn án. Wọ́n ní Portable kọ lu ọlọ́pàá kan tó sì ya aṣọ rẹ̀ nígbà tó lọ́ọ́ mú un nílé ọtí rẹ̀ ní ìyànà Ìlọ́gbò lọ́jọ́ ọdún tuntun, ìyẹn Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kínní ọdún yìí. Àwọn mìíràn tí ọwọ́jà Portable tún bá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní Ilẹ̀yẹmí Damilọ́lá, Akínyànjú Olúwàbùsáyọ̀mí, Olówù Olùmídé, Damiládé Ògúnníyì àti Ebuka Odah. Wọ́n tún fi ẹ̀sùn olè jíja mọ́tò Mercedes E300 kan tó jẹ́ ti Ilẹ̀yẹmí Damilọ́lá tí wọ́n rà lọ́wọ́ iléeṣẹ́ tó ń ta mọ́tò Walidex Auto tíye rẹ̀ tó mílíọ̀nù 12 náírà, ₦12 million, kan olórin náà. Bó tilẹ̀ jẹ́ pé Àṣàbí Simple kò sí nílé-ẹjọ́, méjì lára àwọn mọ̀lẹ́bí rẹ̀ jẹ́rìí pé ó kọ lu àwọn. Bákan náà ni wọ́n ní olórin náà kọ lu ọlọ́pàá obìnrin kan, Rípẹ́tọ́ Ògúngbè Ọláyẹmí, tó sì dí i lọ́wọ́ lẹ́nu iṣẹ́ òòjọ́ rẹ̀. Onídàájọ́ ilé-ẹjọ́ náà kò tí ì lè gba bẹ́ẹ́lí Portable. Ó ní kò ní í dáa kí òun má gbọ́ ẹjọ́ ẹnu Ògúngbè, ìyẹn ọlọ́pàá tí Portable kọ lù, tí obìnrin náà kò sì sí ní kóòtù kí òun tóó dájọ́. Adájọ́ wàá sún ìgbẹ́jọ́ bẹ́ẹ́lí tí Portable ń béèrè fún sí ọjọ́ Ajé Monde ọjọ́ 19 oṣù yìí, nígbà tó ní kí wọ́n fi Portable pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n. Ká má gbàgbé pé Akínyànjú, ìyẹn òṣèré tó bímọ fún olórin náà, ni wọ́n ní ó lọ́ọ́ fi ọlọ́pàá mú un. Òṣèré náà ní èdè-àìyedè tóun ní pẹ̀lú olórin náà ló padà sọ dìjà. Ó ní Portable ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí òun lásìkò olùdé ọdún tuntun, ó sì fi ìbọn halẹ̀ mọ́ wọn. Nígbà tó ń ṣàlàyé ìdààmú tí Portable kó bá mọ̀lẹ́bí rẹ̀, ó ní olórin náà ṣe àwọn mọ̀lẹ́bí òun léṣe àti pé àpá ṣì wà lára ọkùnrin òun kan. Bákan náà ló ní Portable gba fóònù òun tó sì tún ń pọ̀fọ̀ tí kò yé ẹnìkan. Àṣàbí ní Portable fi àáké dẹ́rù bà wá, ó gbá mi létí, ó ti àbúrò mi obìnrin kan, ó sì gbá àbúrò mi ọkùnrin kan lẹ́sẹ̀ẹ́ lójú.